Káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Àsìkò ti tó báyìí láti kẹ́kọ̀ọ́ síwájú sí i nípasẹ̀ ọ̀mọ̀wé WF Kúmúyì. Ẹ jẹ́ ká tẹ́tí sílẹ̀.
Jòhánù orí 1, à ń wo ẹsẹ̀ 29. Ní ọjọ́ kejì, Jòhánù rí Jésù ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀. Ó wí pé, "Wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tí ó kó ẹ̀ṣẹ̀ ayé lọ." Wò ó, Jésù. Bí a ṣe wá lónìí tí a sì mú Jésù Kristi tọ̀ yín wá, Jésù ti Bíbélì, Jésù tí a rán láti ọ̀dọ̀ Baba tí ń bẹ lọ́run wá sí orí ilẹ̀ ayé yìí, wípé yóò mú ọ̀nà àbáyọ wá sí gbogbo ìṣòro ọkàn, gbogbo ìṣòro ti inú, gbogbo ìṣòro ti ọkàn ẹ̀mí rẹ, gbogbo ìṣòro àgọ́ ara rẹ, gbogbo ìṣòro ẹbí rẹ. Eléyìí ni Jésù náà, Jésù ẹni tó tó fún gbogbo ènìyàn, Jésù ẹni tó tó fún gbogbo ayé kọ̀ọ̀kan, Jésù ẹni tó tó fún gbogbo ìpèníjà, gbogbo ìṣòro tí ó wù kó ti máa dojúkọ. Wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tí ó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Ó mú iṣẹ́ ìyanu bọ̀ wá sínú ayé rẹ. Ó mú iṣẹ́ ìyanu bọ̀ wá sínú ayé mi. Báwo ló ṣe ṣe léyìí? Báwo ni yóò ṣe ṣe é? Báwo ni iṣẹ́ ìyanu àtòkèwá, agbára àtòkèwá Jésù Kristi yóò ṣe ṣiṣẹ́ nínú ayé rẹ? Ẹ wo orí 2, mò ń kà láti ẹsẹ̀ 5 ní orí 2 Jòhánù. Ìyá ẹsẹ̀ 5, ìyá rẹ̀ wí fún àwọn ìránṣẹ́ pé ohunkóhun tí ó bá wí fún yín, ẹ ṣe é. Kristi ó fẹ́ ṣe iṣẹ́ ìyanu àkọ́kọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Ṣáájú eléyìí, òun ní ọ̀rọ̀ ohunkóhun. Ó wí pé ohunkóhun tó bá wí fún yín, ẹ ṣe é. Nígbà tí Olúwa bá fẹ́ ṣiṣẹ́ nínú ayé rẹ, ó ń fẹ́ kí ìwọ kó ṣe nǹkan kan láti fi hàn wípé o gbàgbọ́ iṣẹ́ ìyanu ń bọ̀ wá sí ọ̀nà rẹ. Lónìí yìí, mo gbàgbọ́ wípé iṣẹ́ ìyanu ń bọ̀ wá sí ọ̀nà rẹ. Ohunkóhun, ohunkóhun tí ó bá wí fún yín, ẹ ṣe. Nígbà tó bá ṣe bẹ́ẹ̀, ohunkóhun tó bá jẹ́ àìní àbí ohunkóhun tó nílò tó dàbí agbára Ọlọ́run yóò farahàn nínú ayé rẹ, yóò sì di ṣíṣe nínú ayé mi. Nínú ayé mi, àìníkáìní tó bá yẹ láti yanjú lónìí, sọ bẹ́ẹ̀ wípé àìníkáìní tó bá yẹ láti bá pàdé yóò di ṣíṣe. Àmúyẹ náà sì ni wípé ohunkóhun tí ó bá wí fún yín pé ẹ ṣe, ẹ ṣe. Èmi yóò ṣe tó bá wí fún mi, màá ṣe. Èmi yóò ṣe é. Ẹ wo orí 3 báyìí, ẹsẹ̀ 16 ní orí 3 Jòhánù orí 3 ẹsẹ̀ 16. Nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ọkùnrin, obìnrin, ọ̀dọ́kùnrin, ọ̀dọ́bìnrin, gbogbo ẹ̀yà, gbogbo àwọn èèyàn tó wà nínú ayé. Nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni, kí ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Ohun tó ti mú wá nìyí, ìyè, ìyè àìnípẹ̀kun, ìyè ayérayé, ìyè lọ́pọ̀lọpọ̀, ìyè tó nílera pípé, ìyè ìgbé ayé tó dára, ìgbé ayé tá a ti yí padà, ó ń bọ̀ wá sọ́dọ̀ rẹ lónìí. Òun ni ọmọ bíbí kan ṣoṣo Ọlọ́run, ó sì jẹ́ ọmọ tí a gbàgbọ́ ní gbogbo èyí tá a nílò, gbogbo ohun rere tá a nílò, ohun rere ọ̀run. Ìdí tó sì wá bí lónìí yìí wípé yóò bá gbogbo àìní ayé rẹ pàdé, yóò yanjú gbogbo ìṣòro ayé rẹ, yóò sì yí ohun gbogbo tó bá yẹ láti yí padà nínú ayé rẹ, yóò yí padà lónìí ní orúkọ Jésù. Sọ pé, Olúwa, èmi nìyí o, n kò lè gba ara mi là. Mo wá, mo tọ̀ ẹ́ wá pé ìwọ yóò gbà mí là. Ohun tó sọ fún mi láti ṣe, mo ṣe é. Mo yí padà kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀ mi.
Mo yí padà kúrò nínú ìwà ibi mi. Mo yí padà sí ọ̀dọ̀ rẹ. Mo sì mọ̀ pé oore ọ̀fẹ́ rẹ ó wà lárọ̀ọ́wọ́tó fún mi. Yóò fún ọ lóore ọ̀fẹ́, ìgbàlà, ìyè àìnípẹ̀kun. Ó sì ṣetán fún ọ nísinsìnyí. Sọ wípé, Olúwa, mo dé. Olúwa, mo gbà. Olúwa, mo gbàgbọ́. Olúwa, mo jẹ́wọ́ pẹ̀lú ẹnu mi pé Kristi nísinsìnyí ó ti di olùgbàlà mi àti Olúwa ayé mi. Ohun tó máa ná ọ nìyí báyìí, ìgbé ayé ìyè lọ́pọ̀lọpọ̀ yìí, ìyè àìnípẹ̀kun yìí, ó jẹ́ tìrẹ. Màá gbàdúrà fún ọ báyìí. Bàbá, a gbàgbọ́ nínú orúkọ Jésù Kristi. A tọ̀ ẹ́ wá pẹ̀lú orúkọ yìí. À ń béèrè pé gbogbo àwọn èèyàn yìí tí wọ́n ti dáhùn sí ìpè ìfẹ́ yín, tí wọ́n ti dáhùn sí ìwàásù oore ọ̀fẹ́ yìí, tí wọ́n dẹ̀ ti yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n ti yí padà sọ́dọ̀ Jésù Kristi olùgbàlà, ẹ gbà wọ́n là nísinsìnyí. Ẹ dáríjì wọ́n báyìí o. Ẹ yí ayé wọn padà sí rere ní orúkọ Jésù. Ẹ fún wọn ní ìgbàlà. Ẹ fagilé gbogbo ẹ̀ṣẹ̀ àtẹ̀yìnwá nínú ayé wọn, kí ẹ sì fún wọn ní ìgbé ayé ọ̀tun. Olúwa, ẹ ṣeun. A mọ̀ pé ẹ ti ṣe é. A gbà á gbọ́, a gbà á, a jẹ́wọ́ rẹ̀. Wọ́n ti nígbàlà báyìí. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ ńlá Jésù Kristi, a dúpẹ́ lọ́wọ́ yín. A mọ̀ pé ó ti di ṣíṣe ná ní orúkọ Jésù. Mo gbàdúrà fún olúkúlùkù tó wà ní iyì níbi tá a ti ń ṣèpàdé yìí, olúkúlùkù tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, olúkúlùkù lórí rédíò, ní tẹlifíṣàn, níbi gbogbo, níbikíbi tí wọ́n ti ń gbọ́. Olúwa, ẹ fọwọ́ kàn wọ́n, kí ẹ sọ wọ́n dọ̀tun, ẹ dá nídìí, kí ẹ sì wòsàn lórúkọ Jésù. Ìpèníjà kípèníjà tó wù kí wọ́n ní, àìsàn káìsàn láti àtàrí orí wọn títí dé àtẹlẹsẹ̀ wọn, ẹ jẹ́ kí ìsun ìmúláradá yín kó láyé ẹnìkọ̀ọ̀kan já báyìí. Ẹ mú kólókó wọn láradá lórúkọ Jésù. Ìsìnwín yẹn, àrùn ọpọlọ, mo pàṣẹ jáde lórúkọ Jésù. Ohunkóhun tó wù kó wú níbikíbi nínú àgọ́ ara wọn, bọ́yá ẹsẹ̀ tó tóbi bíi tirin ni, gẹ̀gẹ́ ọrùn níbí, ohunkóhun, mo pàṣẹ jáde lórúkọ Jésù. Ìju kó di mímú kúrò lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà ìṣòro ọlọ́jọ́ gbọọrọ, àrùn ọlọ́jọ́ gbọọrọ tó ti wà níbẹ̀, pé ní wákàtí yìí ìwòsàn Kristi yóò fi ọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan báyìí. Ẹ mú wọn lára dá. Ẹ jẹ́ kí wọ́n gba ìlera wọn padà. Ẹ sọ olúkúlùkù wọn di òmìnira. Olúwa, ẹ fi agbára iṣẹ́ ìyanu yín hàn nínú ayé ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí ní orúkọ Jésù. Adití àti odi, Olúwa fọwọ́ kan etí àti ọ̀fun yín. Ẹ bẹ̀rẹ̀ sí gbọ́ràn ní orúkọ Jésù. Kí ẹ sì bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ jáde lọ́hùn tó hàn gbangba lórúkọ Jésù. Mo gbàdúrà fáwọn tó fọ́jú, ohunkóhun Tó kọ́ fà ìfọ́jú yẹn, Olúwa, ẹ fọwọ́ kan ojú wọn báyìí. Ẹ mú ìfọ́jú yẹn kúrò, ẹ la ojú yín kí ẹ sì ríran kedere ní orúkọ Jésù. Àwọn tó wọ́n ní rọpárọsẹ̀, ẹsẹ̀ kan tó kúrú sí ìkejì, ẹ fọwọ́ kàn wọ́n nísinsìnyí. Èjìká kan tó kúrú sí ìkejì, Olúwa, ẹ fọwọ́ kàn wọ́n. Ara kíkó, ìyarọ, gba ìmúláradá lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà fún ẹnìkọ̀ọ̀kan lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ àlàáfíà, láàrin gbùngbùn, lẹ́yìn, níbi gbogbo pátápátá. Ẹ jẹ́ kí ìsun ìmúláradá, àṣẹ ìwòsàn yín kó kan ẹnìkọ̀ọ̀kan báyìí. Olúwa, ẹ fi ìdí iṣẹ́ ìyanu yìí múlẹ̀ báyìí. Olúwa, ẹ fi ìdí ìdáǹdè náà múlẹ̀ báyìí. Olúwa, ẹ fi ìdí ìyanu náà múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Iṣẹ́ ìyanu tó ṣe sàn án, iṣẹ́ ìyanu lẹ́sẹ̀kẹsẹ̀, iṣẹ́ ìyanu tó lágbára, iṣẹ́ ìyanu tí ò ṣeé ṣẹ́, ẹ jẹ́ kó farahàn nínú ayé ẹnìkọ̀ọ̀kan lórúkọ Jésù. Olúwa, ẹ ṣeun nítorí àmọ̀pẹ́ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Everyone sing. Olúwa dára. Yes, Lord. Oh, dára. Yes, Lord. So good. Olúwa dára. Oh, dára sí mi. One more time. Together. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Oh, dára, Olúwa dára. Ó dára sí mi. Olúwa. Olúwa dára. Ó dára sí mi. Olúwa dára. Olúwa dára.
A dúpẹ́ gidigidi wípé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ tòní. A gbàgbọ́ wípé ìbùkún Ọlọ́run nínú ayé yín yóò jẹ́ báńtálẹ́ lórúkọ Jésù. Ẹ kàn sí wa pẹ̀lú ẹ̀rí yín, ẹ̀bẹ̀ àdúrà yín àti ìrírí yín lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ má wàá gbàgbé wípé ẹ lè fẹ́ràn ìkànnì yìí kí ẹ ṣàjọpín rẹ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ àti ojúlùmọ̀ yín. Inú wa yóò dùn torí kárìn kápọ̀ yíyẹ ní yíyẹ ni, á sì jọ déjọba ọ̀run lágbára Ọlọ́run. Ẹ ṣeun púpọ̀.